Mo ní ẹ gbà mí, mo Dáfídì ti rò
Said, "Come to my aid." Where did he get this kind of opportunity?
Olúwa dá mi padà sí First Samuel chapter 16 verse 1.
The Lord returned me to First Samuel 16, verse 1.
Samuel.
Olúwa sì fún Samuel pé,
Mú ìgò rẹ, ìwo rẹ. Yes.
Take your horn.
Ẹ̀sọ́ ẹ̀sọ́.
Yóò ti pẹ́ tó tí ìwọ ò fi máa káàánú Sọ́ọ̀lù, nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ láti máa jọba lórí Ísírẹ́lì?
Wọn ò ní kọ̀ ẹ́ lẹ̀.
You will not be rejected in Jesus' name.
Ẹ̀ ń sọ sá.
Fi òróró kún ìwo rẹ.
Fi òróró kún ìwo ẹ̀.
Kí o sì lọ.
Lọ sílé Jésè.
Èmi ó lọ tọ̀ Jésè ará Bẹ́tílẹ́mù, nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀.
Ẹ gbọ́ ohun tó Olúwa wí.
You hear what the Lord said?
Olúwa ní òun rí ọba kan ní Eagle's Wing.
The Lord said he has seen a king in Eagle's Wing.
Àbí wọ́n ni?
Are you the one?
Èmi ní.
Tó bá jẹ́wọ́ wá kó wá ṣe yes sir.
Yes, sir.
Torí kò ṣe é dá dúró.
Because he's unstoppable.
Never.
Láyé,
Wọn ò lè dá dúró.
he can never be stoppable.
Ó níbi tó mú ẹ lọ.
He said where he's going.
Ọlọ́run ló ń mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run sọ pé mo pẹ́ rí o. Olóore Òkè.
àjẹpẹ́.
Gbogbo àwọn tí ò pè é mọ́nú family ẹ̀.
Everyone that are not calling you again from your family.
Wọ́n ń bá a fi Ọlọ́run rẹ béèrè ọ̀nà.
They are coming to use your God to ask for the way in Jesus' name.
Ẹ pariwo lóhùn òkè tó.
Shout aloud.
Àṣìṣe àná mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My later days mistake, hear the word of the Lord.
Parẹ́ fún ibi tí mo ń lọ ní ọ̀la mi.
Clear out for where I am going for my future.
Mi ò mọ̀ bóyá wọn ni ó yà sọ̀rọ̀.
Orúkọ Jésù. Ẹ mímọ́, àṣìṣe àná mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Parẹ́ fún mi tí mò ń lọ ní ọ̀la. Parẹ́ fún mi tí mò ń lọ. Parẹ́ fún mi tí mò ń lọ ní ọ̀la.
Olúwa.
Parẹ́ fún mi tí mò ń lọ.
Jesus' name we pray.
Jésù Olúwa.
Jesus' name we pray.
Mo gbọ́ Act of Apostles chapter 5.
Iṣẹ́ àwọn apọ́sítélì orí 5.
Mo lọ sí verse 34 ló ti yẹ kí n bẹ̀rẹ̀ fún mi láti verse 34. Mo like ẹ̀ láti 34.
Orí 34.
Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn àjọ ìgbìmọ̀ tí a ń pè ní Gamalieli, Farisi àti amòfin, tí ó ní ìyìn gidigidi lọ́dọ̀ gbogbo ènìyàn, ó dìde dúró.
Ìgbìmọ̀ tí a ń pè ní Gamaliel. Ó dìde dúró.
Ó ní kí á mú àwọn àpọ́stẹ́lì bì sẹ́yìn díẹ̀.
Ẹ mú bìsẹ́yìn ẹjọ́ kò láàrin wa.
Ó sì wí fún wọn pé, ẹ̀yin ọkùnrin Ísírẹ́lì, ẹ kíyèsí ara yín ní ohun tí ẹ̀yin ń pète àti ṣe sí àwọn ọkùnrin wọ̀nyí.
Ó wí fún wọn pé, ẹ̀yin ọkùnrin Ísírẹ́lì, ẹ kíyèsí ara yín ní ohun tí ẹ̀yin ń pète sí àwọn ọkùnrin wọ̀nyí.
Nítorí ṣáájú ọjọ́ wọ̀nyí ni Tẹ́údà dìde.
Sí àjọjọ́ wọ̀nyí Déúdà dìde.
Ó wí pé, ẹni ńlá kan ní òun.
Ó wí pé, Ẹni ńlá kan ní òun.
Ẹni tí ìwọ̀n 400 ọkùnrin gbà tì, ẹni tí ìwọ̀n 400 ọkùnrin gbà tì, ẹni tí a pa, àti gbogbo iye àwọn tí ó gba tirẹ̀, a tú wọn ká, a sì sọ wọ́n di asán.
A tú wọn ká, A sọ wọ́n di asán.
Lẹ́yìn ọkùnrin yìí ni Júdà.
Dodododo.
Wait.
Ẹni tó fẹ́ sọ tí Olúwa rán ọ di asán.
The one that wants to turn what the Lord has sent you into vanity.
Ó máa jáde láyé láàárọ̀ rẹ̀.
Leave this world in Jesus' name.
Ẹ̀ ń sọ sá, ẹ̀ ń sọ sá.
Lẹ́yìn ọkùnrin yìí ni Júdà ti Gálílì dìde lákòókò kíka ènìyàn. Ó sì fa ènìyàn púpọ̀ lẹ́yìn rẹ̀. Òun pẹ̀lú ṣègbé.
God bless you.
Àti gbogbo iye àwọn tí ó gba tirẹ̀, a fọ́n wọn ká.
Mo like ẹ bẹ́ẹ̀. Yes sir.
Ǹjẹ́ èmi wí fún yín nísinsìnyí, ẹ gáfárà fún àwọn ọkùnrin wọ̀nyí.
Ẹ gáfárà. Jàgbé mẹ́rin kan pé ẹ gáfárà.
Tell somebody, say refrain.
Ah, ah. Ah, ah. Ah, ọ̀sán ò tí ì pọ́n débi ó pé bí ó pa ọ́ pé ẹ gáfárà.
Say refrain.
Mẹ́kùn.
Yes sir.
Kí ẹ sì jọ̀wọ́ wọn jẹ́.
Ẹ jọ̀wọ́ wọn jẹ́.
Nítorí bí ìmọ̀ tàbí iṣẹ́ yìí bá jẹ́ ti ènìyàn, a ó bí ṣubú.
Bí ìmọ̀ tàbí iṣẹ́ ìbá jẹ́ ti ènìyàn.
Ṣùgbọ́n bí ti Ọlọ́run bá ní, ẹ̀yin kì yóò lè bí ṣubú.
Èèwọ̀.
Kí ó má bàa jẹ́ pé
Sọ pé èèwọ̀.
Say it's forbidden.
Mo gbádùn ẹ.
Kí ó má bàa jẹ́ pé a rí yín, ẹ̀ ń bá Ọlọ́run jà. Wọ́n sì tẹ̀ sí tirẹ̀.
Ẹni bá bá mi jà. Ẹni bá bá mi jà. Ọlọ́run á gbẹ̀san mi lára rẹ̀. Ẹ̀ ń sọ ṣàánú ló wà. Táyé Táíwò bọ̀ yóò kọrin. Àbí Táyé Sáadé Táíwò. Ẹ ẹ̀ ń sọ sá.
Wọ́n sì tẹ̀ sí tirẹ̀.
Wọ́n gbọ́ tí wọ́n tẹ̀ sí tirẹ̀.
Nígbà tí wọ́n sì pe àwọn àpọ́stélì wọlé.
Wojú mi.
Look at me.
Wojú mi.
Look at me.
Toró ń dárìn.
Because you're walking alone.
Ìrìn àyànmọ́ ẹ̀.
Your walk of destiny.
Láìsí Ọlọ́run.
Without God.
Ó ní ọ̀tá lẹ́yìn fi dá ẹ dúró.
That is why the enemies from your household had stopped you.
Ẹni tí Ọlọ́run bá wà pẹ̀lú,
Whoever God is with,
wọn ò tó bẹ́ẹ̀.
they dare not.
Wojú mi, wojú mi.
Look at me.
Ní Act of Apostles 23 verse 11.
In Acts of Apostles chapter 23, verse 11.
Ọlọ́run sọ pé òun wà pẹ̀lú Paul.
The Lord said he was with Paul.
Lẹ́yìn ẹ̀ la mi Paul wò.
After that, Paul was checked out.
Pé Ọlọ́run wà pẹ̀lú ẹ.
That the Lord is with you
Kò túmọ̀ sí pé wọn ò ní yẹ̀ ọ́ wò.
doesn't mean you will not be tempted or tested.
Torí àpẹẹrẹ pọ́lọ́run wà pẹ̀lú ẹ
Because the sign of God being with you is for you to be shaken.
nìkan mì ẹ́ wò. And Psalm 34 verse 19 wípé pípọ̀ ní ìpọ́njú olódodo.
Psalm 34 verse 19 says, Say,
Ọlọ́run gbà á nínú gbogbo ẹ̀. Ó pa egungun ẹ̀ mọ́. Kò jẹ́ kí nǹkan sẹ́nu.
And he doesn't let anyone get missing.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Tó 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 fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀.
Leave that aside.
Ó kù díẹ̀.
It remains a while.
Ó kù 7 minutes mo fẹ́ lò.
It remains 7 minutes I want to use.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Agbára tó lóun fẹ́ yí ìran ẹ̀dá.
The power that says he wants to pour your vision away.
Ogun ọ̀run yẹ̀yẹ́.
Amen. Fire.
Torí Ọlọ́run ò ṣe é dá dúró.
Because God is unstoppable.
Ní Genesis chapter 16.
Genesis chapter 16.
Ìgbà yẹn ní Abraham wà ní Abraham.
That was when Abraham was say Abraham.
Ó ṣàṣìṣe.
He made a mistake.
Ó kọlu Agai.
He Hagar.
Sarah sì fún Abrahamu
Dodododododo. Àwọn dàwọ́ dúró. Ó kọlu Agari.
He went to Hagar
Torí Abraham ló wà.
because he was still at Abraham.
Ó dẹ̀ fún ní Ismail.
And she gave him Ismail.
Ọjọ́ tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé why?
Did I ask God why?
Ismail ní àkọ́bí Abraham.
Ismail was Abraham's firstborn.
Olúwa ní mi ò kàgbà yẹn.
The Lord said, I didn't count that time.
Mi kàgbà tó ń sọ yẹn.
I didn't count that time you're talking about.
Mo yàn yẹn kó nu ayé Abraham.
I take that away from Abraham's life.
Mo sọ ẹ́ di àyànfẹ́.
I told you to be loved.
Ẹ̀ṣẹ̀ kankan ò tún dúró dè ọ́ mọ́.
No sin will wait for you in Jesus' name.
Ní Genesis chapter 17.
Genesis chapter 17.
A yí orúkọ Abraham padà.
Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Abrahamu mọ́.
Àbá fi yẹn lẹ fi yẹn. A yí orúkọ Abraham padà.
Abraham's name was changed.
Ó di Abraham.
He became Abraham.
Torí pé Ọlọ́run tí ń bá sọ̀wọ́
Because the God that he was trading with was unstoppable.
kò ṣeé dá dúró. Bó ti pààrọ̀ orúkọ ẹ̀.
As he changed his name and he gave birth to Isaac.
Ó sì bí Isaki. Májẹ̀mú dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
And covenant began with him.
Mo ní ti 16 yẹn ń kọ́.
I said, what about that 16?
Ó ní májẹ̀mú mi ò tí ì dé.
He said, my covenant has not come.
Pé ẹ bá mi dá májẹ̀mú.
Say, make a covenant with me.
Ẹnìkan ké bí pé ẹ bá mi dá májẹ̀mú.
Ẹ bá mi dá májẹ̀mú.
Make a covenant with me.
Májẹ̀mú máa fọ́n lórí ẹ lónìí.
Covenant will speak over your life today in Jesus' name.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Bíbélì wé ìbùkún ní fún ọkùnrin náà tá ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn.
The Bible says, blessed be the man that his sins were not counted.
Wọ́n ló sùn tóbìnrin olóbìnrin lánàá.
Said he slept with another man's woman yesterday.
Ó ní mi ò rí ìwọ lórí.
He said, I didn't see, you saw.
Ohun tí mo fẹ́ lò fún ni mò ń wò.
I am looking at what I want to use him for.
Ibi tó ń lọ yóò fọ̀ níwájú Ọlọ́run.
Where you are going will voice in your presence today in Jesus' name.
Wọ́n ní why Moses? Wọ́n ní kí ló dé tó jẹ́ Mose? Àwọn ní kí ló dé tí ò ní jẹ́ Mose?
Said, why wouldn't it be Moses?
Wọ́n ní apààyàn ni.
He said he's a murderer.
Wọ́n ló tó ń bá sẹ́wọ́ sùn.
He said he sleeps with prostitutes.
Ó ní ẹgbẹ́nu yín sàn.
He said, keep short.
Ẹ kọ́ ẹ kà ń bí mo kọ́ sí.
Read it wherever I wrote it.
Torí rẹ̀ mo ṣe kọ́.
I wrote it because of him.
Ìbùkún ní fọkùnrin náà.
Blessed be the man that his sins were not counted.
Tá ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ẹni rójú rere gbà.
The one that has obtained favor.
Wọ́n ìríwé ẹ̀ṣẹ̀ rẹ̀ sí.
They don't see his books of sin. Not to talk of opening it.
Torí ojú rere ń fọ̀ lórí ẹ̀.
Because favor speaks over his life.
Bí Ọlọ́run tá ò lè dá dúró.
Be like the unstoppable God.
Pariwo pé ẹ bá mi dá májẹ̀mú.
Say, make a covenant with me.
Bá mi dá májẹ̀mú.
Àìlè kàpọ̀ sátán. Ọlọ́run tí ẹnìkan pariwo mi.
The unstoppable God.
Ọlọ́run tí.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ó mo oríkì yẹn ni.
Don't you know that eulogy?
Daddy ẹ̀ mo oríkì yẹn sà.
Don't you know the eulogy?
Àṣegbé.
Something you do for life.
Àṣe.
Something you do for life.
Wọ́n ní kí ló dé tẹ́ tó ń gbọ́ tiẹ̀?
Said, why are you still listening to him?
Ó ní tiẹ̀ kọ́ ni mò ń gbọ́ tí mo rán ni mò ń dáhùn.
He said, I'm not listening to him. I am answering to what I sent him.
Ah, Látòní lọ.
As from today, Whatever it is you do to the heavens,
Nítorí o ṣe fáwọn ọ̀run. Májẹ̀mú fojú fò.
Covenant overlooks it in Jesus' name.
Ẹ mọ gbọ́ mi ní daddy.
Don't you know what it says?
Òní lẹ́ sọ fún mi o.
It is today you will tell me
Tí Dáfídì ṣe fọ́lọ́run tí Sọ́ọ̀lù ò ṣe.
What David did to God that Saul didn't do.
Àṣìṣe Dáfídì ó burú ju ti Sọ́ọ̀lù.
David's mistakes Was even more than Saul's own.
Ó jàkàrà ìfihàn. Ó jàkàrà ìfihàn orí pẹpẹ.
He had the pancake of the revelation from the altar.
Ẹ sọ pé number one.
Say number one.
Ìyàwó mẹ́fà Dáfídì ní.
David had six wives.
Ọgbà márùn ni.
He took five.
Ìkẹfà.
The sixth one, it was given to him while he was old.
Ọjọ́ ogbó ni wọ́n fún un. Tó ń kọ́ ló fẹ́.
He didn't marry her.
Kò fọ́ kàn.
He didn't touch her.
Ó ní ìyàwó tó dá nínú gbogbo ìyàwó ẹ̀.
It was a good wife from the wives he got.
Kò sí lásán o.
He didn't check on her because he was old already.
Lọ́rọ́ ọjọ́ ogbó ni. Ẹni tó ń jáwé ìyàwó ń yàwó gbà.
The person that take another person's wife and kills their husbands.
Tí ń pa ọkọ wọn. Ẹ wá gbọ́n tí májẹ̀mú sọ ń pẹ́.
Now hear what covenant speaks about him.
Jeremiah 33 verse 21.
Jeremiah 33:21.
O dàmílóhùn dàmílóhùn ọkùnrin jẹ́ nǹkan gbà yẹn. Ọmọ pé ẹ ẹ táyé Táíwò yóò dẹ̀ mọ́ bínú.
Ó sì ṣe.
Yes.
Ní ọdún 12 ìkólọ wa.
No.
Then may also my covenant be broken with David my servant.
Yóò dà fún ẹ jàre.
Amen, sir.
Ẹ ti mú gàrí yó kẹ́ ríran. Jeremiah 33:21.
21.
Nígbà náà ni májẹ̀mú mi pẹ̀lú Dáfídì ìránṣẹ́ mi lè bàjẹ́ pé òun kí ó má lè ní ọmọ láti jókòó lórí ìtẹ́ ẹ̀ àti pẹ̀lú àwọn ọmọ Léfì, àwọn àlùfáà, àwọn ìránṣẹ́ mi, gẹ́gẹ́ bí a ti kọ́, gẹ́gẹ́ bí a kò ti lè ka iye ogun ọ̀run tàbí kí a lé àwọn iyanrìn etí òkun, bẹ́ẹ̀ ni èmi ó sọ irú ọmọ Dáfídì ìránṣẹ́ mi di púpọ̀. Torí májẹ̀mú mẹ́nu ayé ẹ̀.
Because his covenant in his life, He was unstoppable.
A ò dẹ̀ lè dá dúró. Ẹ gbàdúrà débi májẹ̀mú.
Pray to the extent of covenant
Kó lè ní tí wọ́n ń pè ní àgbẹ̀fò.
so you can have what you can carry up.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Daddy.
Daddy,
À ń ṣèpàdé kan I think bẹ́ẹ̀ late last year.
We had a program late last year.
Tá à ń ṣèpàdé lọ, Olúwa ní àwọn ó ní bó ṣe ń wò wọ́n ìwọ̀n kì í gbàdúrà.
The Lord said, Say as you're looking at them, they don't pray.
Mo ní bàbá wọn gbàdúrà tójótójó ní wọn.
Say they pray.
Olúwa ní yá pé àdúrà.
The Lord said, call a prayer.
Mo bá pé àdúrà, Olúwa ní lajú mọ́ wò wọ́n.
Then I called a prayer. The Lord said, open your eyes and look.
Bẹ́ẹ̀ mo rẹ́ni tó ń jẹ singọ́ọ̀mù bí mọ́mì.
Then I saw somebody that was chewing gum.
Bẹ́ẹ̀ mo rẹ́ni tó ń tẹ fóònù.
Then I saw somebody pressing the phone.
Olúwa ní sọ tí pé wọn kì í gbàdúrà.
The Lord said, can you see they are not praying?
Wọ́n máa ń lọ pàdé.
They go for meetings, but they don't pray.
Bọ̀ wọn kì í gbàdúrà. Mo á ní iṣẹ́ ìránṣẹ́ lórí òkè àánú.
Then I had administration on the mountain of mercy.
Èrò ń lọ bí omi.
There are so many crowds.
Mo tún pe àdúrà.
I called a prayer.
Wọn náà máa ń jẹ singọ́ọ̀mù ni.
They were chewing gum.
Mo ní mo gbé.
I said, I'm in trouble.
Olúwa ní sọ wá rí báyìí.
The Lord said, can you see now?
Yóò máa dá mi lẹ́bi.
Do not blame me that I didn't respond when they did not ask.
Pé mi dáhùn nígbà tí ò béèrè. Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Pé Ọlọ́run Eagles Wing.
Say, God of Eagle's Wing, do not pass me by this afternoon.
Má kọjá mi lọ́sàn-án yìí. Wáyà!
Orúkọ Jésù. Ẹ mímọ́ Ọlọ́run Eagle Swing, má kọjá mi lọ́sàn-án yìí, má kọjá mi lọ́sàn-án yìí, má kọjá mi lọ́sàn-án yìí.
Jésù.
Ọlọ́run Eagle Swing, má kọjá mi lọ́sàn-án yìí.
Olúwa wa.
In Jesus' name we pray.
Jẹ́ ń dánu dómi.
Let me stop here.
Jẹ́ ń dánu dómi.
Let me stop here because of my sister.
Torí àǹtí mi. Ọlọ́run tí a kò lè dá dúró.
The unstoppable God.
Ọlọ́run tí ipò òkú ò lè dì mú.
The God that the grave could not hold on to.
Ipò òkú ò lè ṣe kí ni sẹ́?
The grave could not hold him.
First Corinthians chapter 15 verse 55.
First Corinthians chapter 15.
Verse 55. First Corinthians 15 verse 55.
Ikú, oró rẹ dà?
Bá mú agbára ìwọ.
Isà òkú.
Bring your power.
Ìṣẹ́gun ẹ̀dá.
Ìṣẹ́gun rẹ dà? Oró ikú ni ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ ní òfin.
Look at me.
Ẹ wò mí.
Nígbà tí mo ń bẹ̀rẹ̀ nípa agbára ìsà òkú.
While I was asking about the power of the grave, what is called grave?
Pé kí ni wọ́n ń pè ní ìsà òkú gan? Ẹ gbọ́ ohun tí Olúwa fi dá mi lóhùn.
You know what the Lord responded with?
Ó ní ihò àfàyànmọ́ ṣòfò.
He said it's the one that wastes the hole that wastes the destiny of the beloved.
Ihò ihò ihò. Wọ́n á rí pé kò sí ní téèyàn jẹ láyé.
Then I see that there's nothing you get to in this life.
Tó bá ti wọ kòtò.
Once you enter the grave, It has expired.
Ó ti expire. Ṣùgbọ́n ní ti Jésù, Bíbélì pé wọ́n gbé sí ibojì.
But as for Jesus, the Bible says he was put to the grave and they rolled a stone to block it.
Wọ́n tún yí òkúta di. Wọ́n fi èdìdí di.
And the seal was used with it.
Ní 2016 àti ní 2015, mo lọ sí Jerusalem.
In 2016, 2015, I went to Jerusalem.
Mo débẹ̀.
I got there
Garden Tomb, ní Garden Tomb.
In Garden Tomb.
Mo wá ń pray.
Then I was praying.
Nígbà mo tó lọ ní yàwó nínú 2 years ago,
When I went there 2 years ago, I got there.
mo tún débẹ̀. Wọ́n á pe àdúrà kan fáwọn tó bá mi lọ.
I called a prayer for those that went with me.
Pé èdìdí sàòkú lórí àyànmọ́ mi.
That the seal of the grave over my destiny, fire strike on it.
Iná sọ lára ẹ̀. Àkèlódé ọ̀nkọ́lẹ̀.
Are you writing it down?
Ọjọ́ ìgbà.
You better pray.
Èdìdí sàòkú.
The seal of grave.
Mo rí odidi wòlíì.
I saw a whole prophet,
Babaláwo níwò ni bàbá ẹ̀. Babaláwo níwò.
An herbalist in Iwo,
Ó ní ìjọ 11.
has 11 churches and he's hungry.
Ebi dẹ̀ ń pa. Ẹ iná ò ní bẹ̀rẹ̀ pé owó ọrẹ wọn ń kọ́.
Won't you say, "Where is their offering?"
Ó ní kò yé mi.
He said, "I don't understand.
Kò yé mi.
I do not understand."
Mo ní orúkọ Jésù.
I said, "In Jesus' name."
Mo sì rí Báíbù
And I saw the Bible
nínú àpò Ifá.
in the oracle.
Mo ní "Ah, ṣé ẹ̀ ń sọ̀gùn ni àbá ọmọ tí mo tí mo rí lélẹ̀?"
I said, "Are you into charms? Because what I'm seeing?"
Àwọn ará mi ló hàn ní à.
Then he responded,
Wọ́n ní bàbá Ọbádáre sọ fáwọn pé
said that the Obadare told him that
ìyá ọmọ lọ pray, ìyá ọmọ sìn fágbẹ̀yìn.
you better pray so that you don't later worship the idol.
Mo sì rí Bíbélì ẹ̀
And I saw his Bible at the midst of the oracle.
nínú ọpọ́n Ifá. Mo ní ṣé bàbá yín wà láyé?
I said, "Is your father alive?"
Wọ́n ní wọ́n wà.
Said he's alive.
Mo bá sọ sáwẹ̀.
Then I threw him into fasting.
Mo ní àárọ̀ kùtùkùtù ní kọ́ lọ bá o.
Said, "Go and meet him very early."
Torí lẹ́yìn ọjọ́ yẹn, o ò tó rí mọ́.
Because after that day, she will never see him again.
Ó wà ní white fasting.
I was in white fasting.
Ní ọjọ́ tí ó gbẹ̀yìn,
The last day, he went to check on him.
ó lọ wò ó. Bí bàbá ẹ ti gbúròó ẹ̀.
As his father heard of him,
Ẹ̀gbọ́n tí wọ́n ó ní bàbá ní Ifá ṣeun.
he said the father said, "Oracle, welcome."
Ó ní Jésù ṣeun ní kì í ṣe
He said, "This is Jesus Sheun.
Bíbélì ẹ̀ ló wá mú.
You have come to take your Bible?"
Báwo ni Bíbélì pásítọ̀ ṣe dénú ọpọ́n Ifá?
How did a pastor's Bible get to the oracle space?
Ó ló ní ta ló sọ fún ọ?
Said, "Who told you?"
Lánàá mo parí iṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ.
It was yesterday I finished work over your life that I am going.
Mo ti ń lọ. Ìwọ ni mi rọ́pò.
I use you as a representative.
Ó ló ní lórúkọ Jésù.
Said in Jesus' name, you will not use me as a representative.
Ẹ ò ní fi mí rọ́pò. Bàbá ẹ̀ dẹ̀ dákẹ́ jì.
And his father died.
Bí ó ti bo bàbá ẹ̀ mọ́lẹ̀,
As they buried his father,
ìpè ẹ̀ dìde.
his calling voiced out.
Ìpè ẹ̀ ń bẹ lọ́nà bíi
His calling is somewhere there.
sí agbègbè Challenge.
So from this place to Challenge.
Ẹ ké sà.
Shout aloud.
Èmi ò bọ́ wí o.
I'm not
Mi ì bọ́ wí.
I'm not talking to you.
Ẹ tó bá mọ̀ kó jẹ mọ́ ni.
It is whoever that knows that is able to pray.
Ibi tí wọ́n fi májẹ̀mú lé wa dá mi dúró sí.
Wherever the covenant of my father's house has been used to stop me, you throw yourself up.
Wà wá ju ara ẹ sókè. Wà ní ayé mi jáde mẹ́.
Say, my life, get out.
Óyà.
Orúkọ Jésù. Ẹ mímọ́, ibi tó fi májẹ̀mú lé wa dá mi dúró sí. Ayé mi jáde bẹ́ẹ̀. Ayé mi fò jáde kó bẹ́ẹ̀. Ayé mi jáde kó bẹ́ẹ̀. Ayé mi bá iná jáde kó bẹ́ẹ̀.
Ọlá.
In Jesus' name we pray.
Fire.
Ojú mi.
Look at me.
Ọlọ́run yóò ṣe dá dúró.
This God is unstoppable.
But ẹ̀ṣẹ̀ lè di lọ́wọ́.
But your sins can hinder him.
Ká má ṣe tàn yín jẹ.
Do not let me deceive you.
According to Galatians, ohunkóhun tí olúkúlùkù bá fúrúgbìn,
According to Galatians, whatever each and every one of you sow as a seed,
máa ké bí ẹyẹ ìbákà.
be shouting like a bird.
Proverbs chapter 16 pé ìmúra àyà tí ènìyàn,
Proverbs 16 says, the zeal of the heart of human, God Himself has the response to tongue.
Ọlọ́run fún rẹ̀ ló lè dáhùn ahọ́n. Bíbélì pé àti pẹ̀lú pẹ̀lú Ọlọ́run kì í gbọ́ tẹlẹ́ṣẹ̀.
The Bible says, and likewise, God doesn't listen to sinners.
Ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀.
He loves sinners,
Wọn kò fẹ́ ẹ̀ṣẹ̀.
but He doesn't want your sin.
Kí Ló wàá ṣe fún mi báyìí?
What will you do for me now?
Ó ṣe yẹra kónú ẹ̀.
Why don't you stay away from your sins?
Wọ́n àmì wọ́n wá májẹ̀mú.
Are you here and you're looking for covenant?
Májẹ̀mú yóò dáhùn.
Covenant will voice out for you.
Tó bá kàn lè pinnu pé ó fẹ́ bá mú kúrò. Ó fẹ́ bá mú àṣìṣe yẹn kúrò.
You want to take your mistakes away.
Má wò mọ́.
Do not look at it again.
Ọ̀run ti gbójú kò mẹ́.
Heaven has taken off his face.
Bọ̀kán lè parẹ́.
But for it to be cleared,
O nílò láti jẹ́wọ́ Jésù.
you need to be Jesus' friend.
Ibi tó bá wà.
Wherever you are,
Mo ti ṣàṣìṣe àná.
say, "I have made a mistake yesterday.
Olúwa dáríjì mi.
Lord, forgive me."
Ó sì máa bọ̀ mí.
Why don't you come here so that I can pray for you in one minute?
Kí n pray fún ẹ ní ìṣẹ́jú kan. Ibikíbi tó bá wà.
Wherever you are, I want your mistake to be cleared so I can be taken into covenant.
Mo fẹ́ kí n pa àṣìṣe yìí rẹ́. Kí ọmọ mi wọnú májẹ̀mú. Ibi ó bá wà.
Wherever you are, come to my front so the Lord can use me to lay my hands on you.
Má bọ̀ wá jù mí. K'Olúwa tọwọ́ mi gbọ́wọ́ lé ẹ. Mo ti padà. Mo ti padà sọ́dọ̀.